Ẹ̀yin tèmi, a tún ti dé bí a ṣe ń dé o. A tún ti dé lénìí. Ṣé àlàáfíà lẹ wà? Ẹ kú ojú ọjọ́, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3 o. Ẹ̀yin tèmi, fíìmù Aburúmákù apá kẹrin la wá sọ̀rọ̀ nípa rẹ̀ lénìí. Ẹ̀yin tèmi, ẹ ti wo apá kìíní àti apá kejì fíìmù yìí. Ẹ tún ti wo apá kẹta fíìmù Aburúmákù tí ó jáde ní àná. Fún gbogbo àwọn tí ò bá tí wò ó, ẹ gbìyànjú láti lọ wo fíìmù yìí. Bàbá wa Yínká Quadri òun ló gbé fíìmù yìí jáde. Fíìmù yìí dùn gbọ̀ngbọ̀n kan sí fíìmù yìí gan ni o. Ẹ̀yin tèmi, kí a tó tẹ̀síwájú ní orí fíìmù yìí, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, fún ẹ̀yin tí ẹ ò tí wo fíìmù Aburúmákù, ẹ gbìyànjú láti lọ wo fíìmù yìí, torí wípé fíìmù tó dùn tí ó nárinrin sí ni pẹ̀lú. Fíìmù tí ó jẹ́ wípé apá kẹrin ló ti dé báyìí. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí máa ṣe apá kẹrin fíìmù yìí ní báyìí. Ẹ̀yin tèmi, kí ni ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Aburúmákù? Ṣé storyline fíìmù náà lẹ nífẹ̀ẹ́ sí jù ni? Ṣé graphics fíìmù náà lẹ nífẹ̀ẹ́ sí jù, tàbí àwọn òṣèré tí wọ́n kópa nínú fíìmù yìí lẹ nífẹ̀ẹ́ sí jù? Nǹkan tí ẹ bá nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Aburúmákù, ẹ gbìyànjú láti tẹ̀ sí comment section. Ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀ lórí rẹ̀. Ẹ̀yin tèmi, ẹ má ṣe gbàgbé wípé a fẹ́ bẹ̀rẹ̀ giveaway kan ò láìpẹ́ láì jìnnà báyìí, nítorí wípé gbogbo àwọn subscribers wa tí wọ́n jẹ́ subscribers wa, gbogbo wọn ni a fẹ́ fún ní giveaway yìí. Recharge card péré ni. Ẹ̀yin tèmi, a ò ní rí jù báyìí lọ. Ó dìgbà.